Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbàrẹ̀, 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 ìbàrẹ̀. Ìbàrẹ̀ onígbàjámọ̀ pẹ̀lẹ́mọ̀ ọba tó mọ bí orí. Kàbíyèsí ọba tó mọ bí orí. Ajáde mọ̀mọ́ tọ́ nílé. Kàbíyèsí ọba tó mọ bí orí. Ajáde mọ̀mọ́ tọ́ nílé. Ajáde mọ̀mọ́ tó nílé. Ajáde mọ̀mọ́ tó nílé. Ajáde mọ̀mọ́ tó nílé. Kàbíyèsí ọba tó bọ̀ bí orí. Ajáde mọ̀mọ́ tó nílé. Ọba tó ti wà ilé ayé tó wà, ẹ̀yìn lẹ́ ó tún máa wà nígbà tí ayé yìí ò ní sí mọ́. Ọba tó ti wà ilé ayé tó wà, ẹ̀yìn lẹ́ ó tún máa wà nígbà tí ayé yìí ò ní sí mọ́. Ajáde mọ̀mọ́ tó nílé. Ajáde mọ̀mọ́ tó nílé. Ajáde mọ̀mọ́ tó nílé. Kàbíyèsí ọba tó wà bí orí. Ajáde mọ̀mọ́ tó nílé. Olówó ìjọba ayé mi títí kábíyèsí o ọba. Oh. Ìjìyà bí afẹ́fẹ́ ńlá nínú ọkọ̀ ojú omi. Wọ́n ti gbàgbé pé ìbálòpọ̀ ọkọ̀ wà nínú ọkọ̀ pẹ̀lú wọn. Balógun ọkọ̀ wà ní wọ́n bá ṣe kí dákẹ́jẹ́. Wọ́n fún ọmọ jáde bàbá tó le jù, àṣẹ láwọn rẹ̀. Ohun àwọn ìgbàgbé láti tó kọjá lẹ́nu. Àṣẹ tí ń ṣiṣẹ́ láyé mi o, Ọlọ́run ìbàrẹ̀ ni mo ṣe. Arúgbó ìgbà mi, ìmọ̀lẹ̀ láwọn ojú ọ̀run. Sàkápátá rẹ̀ o, bàbá. Ìrọ̀lọ́ ni mi ò máa gbóhùn mi o. Ìrànlọ́lá mi máa gbóhùn mi o. Ọ̀rọ̀ tó jáde tẹ́ni tó sọ mọ́ bí tó ti wá. Agbára ńlá ló wọ́n bí aṣọ. Kàbíyèsí, kàbíyèsí náà o. Àtìlúlà olórí ayé olórí ọ̀run. Alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ ọ̀run. Ó sì mọ̀lẹ́ bóra bí aṣọ ògbóyà o. Ìwọ̀n bá mi lógo.
Gbéga. Àkọ́kọ́ tó Elédùmarè ọba tó tó fara tì ní. Ẹ fún mi láyè, ẹ jẹ́ n gbóṣùbà fún. Dájú ọba ọba lágbára ni. Adájọ́ gbogbo adájọ́ láyé. Kàbíyèsí gbogbo kàbíyèsí. Kábíyèsí tá kò lè rọ̀ lóye. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba dùn mọ́ mi o. Máa jọba lọ, Olúwa. Àsàlámàlẹ́kùn fáwọn mùsùlùmí wọn. Ìbárẹ́ aláti fún ọba fẹ́fẹ́. Ẹ̀yin máa lè kà lóhùn ẹ̀ dídé. Ẹ̀yin máa lè kà. Ẹ̀yin tá a fi yá méjì bojú. Ẹ̀yin tá a fi yá méjì bojú. Ẹ fi yá méjì bẹ́sẹ̀. Méjì tó kù lẹ fi fò. Ìrẹ́lọ́lọ́pọ̀ orí mi máa gbóhùn mi o. Ọba tó fún wa lóore ọ̀fẹ́ tá a fi péjú síbí lọ́dọ̀ òní. Èmi ò ní fọwọ́ sọ̀yà bàtàrà mi ló mú mi wà láyé. Ìwọ ò ní fọwọ́ sọ̀yà bàtàrà ẹ ló mú ẹ wà láyé. Ẹ jẹ́ ká gbóṣùbà fún. Fọ́bà tí ó jẹ́ káyé torí ìwà rẹ̀ náà kó sí. Mo ń bọ̀, bàbá ìwọ la ó máa sìn. Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Ní ìgbà gbogbo ara ẹ̀. Ọlọ́run mi mo máa dúpẹ́ òwe rẹ̀. Ẹlẹ́dàá mi èmi máa dúpẹ́ òwe rẹ̀. Mo mú mi, ọba mi lọ́rùn. Mo mú gàrí, gàrí ọ̀pọ̀ ìyá mi. Àwọn kan tuntun jẹ́rìí wọ́n tún kún tí sí. Síbẹ̀síbẹ̀, ẹ̀jẹ̀ tó ní wọ́n pariwo. Ṣùgbọ́n mi wà láyé mo tún wà láyé ara. Ọlọ́run mi, mo máa dúpẹ́ òre rẹ̀. Mo ní bàbá ìwọ láwọn máa ṣe. Bàbá ìwọ láwọn máa bọ̀.
Lájọṣe léyà ọdún tó kọjá, ṣùgbọ́n tí wọn ò sí mọ́. Àkàìmọye ènìyàn ló ti bá kòrónà lọ. Ó wà láyé, mo tún wà láyé. Kí ló yẹ lọ́wọ́ bá? Ṣọ́wọ́rẹ́. Wà láyé òwúrẹ́. Wà láyé, mo tún wà láyé. Mo ń bọ̀. Tó bá níwọ̀ màdúrà gbà. Àwọn kan ti gbàdúrà jù ẹ́ lọ síbẹ̀síbẹ̀, ṣùgbọ́n wọn ò ti kú.
Wọ́n ti kọjá lọ.
Tó bá ní wọn mọ̀rún kí. Àwọn kan ti kírun wákàtí wákàtí jù ẹ́ lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò ti kú. Tó bá ní wọn máa ń lọ ṣọ́ọ̀ṣì lójúmọ́. Àwọn kan ti lọ ṣọ́ọ̀ṣì jù ẹ́ lọ. Síbẹ̀síbẹ̀ ṣùgbọ́n wọn ti kú. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́ o. Ọ̀rẹ́ tí bàbá ṣe fún mi. Èmi kò lè ṣàìṣọpẹ́. Torí pé ẹlòmíràn ti kú. Ẹlòmíràn ti kú. Ẹlòmíràn wọ́n ní ilé tí wọ́n tó ti dàgbà. Mo bọ̀. Ìwọ ni o, oníbòjì àǹsásí. Ọwọ́ tó rà kàkó ní àǹsásí. Ẹ bá mi kí ìwọ ni o. Oníbòjì àǹsásí. Ọwọ́ tó rà kàkó ní àǹsásí. Ìwọ ni o. Oníbòjì àǹsásí. Ọwọ́ tó rà kàkó ní àǹsásí. Bàbá ìwọ ni o. Oníbòjì àǹsásí. Ọwọ́ tó rà kàkó ní àǹsásí. Ọlọ́run mi, mò ń bá tó dàbọ̀. Ọlọ́run mi, tó ń ṣe láyé mi wà lọ́wọ́ mi. Ọlọ́run mi, mò ń bá tó dàbọ̀. Ọlọ́run mi, mò ń bá tó dàbọ̀. Èyí tó ṣe láyé mi wà lọ́wọ́ mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.